Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Bẹ́ẹ̀ ni, ìkànnì mi lélẹ́yìí, backup lélẹ́yìí. Ẹ̀yin Tọpẹ́yẹmí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ fún bẹ́ẹ̀ ṣe subscribe sí ìkànnì mi. Ẹ̀yin ṣẹ́ wá rí i, mo fẹ́ mú yín wá láti ìkànnì torí ti tẹ́lẹ̀ wípé torí tí ẹ bá rí mi bẹ̀ yẹn, ẹ máa rí mi bí báyìí. Ọpẹ́yẹmí Onítàn TV náà ni, backup lélẹ́yìí. Mo fẹ́ kẹ́ ẹ jọ̀wọ́ kẹ́ ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ wà pẹ̀lú mi, torí wípé nǹkan mìíràn ni mo fẹ́ máa ṣe níbẹ̀, kì í ṣe mìíràn, as in bí mo ṣe fẹ́ máa ṣe review yẹn ó yàtọ̀ báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo pa máa fi fọ́nrán wọ̀nyí láti inú eré àgbéléwò yẹn. Ní ibi báyìí a ní ṣe yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi á máa fa agbègbè wọ̀nyí, màá máa fi ohun mèremère wọ̀nyí. Bẹ́ẹ̀ ni mo máa máa dárúkọ àwọn òṣèré yìí. Mo lè gbé fọ́tò àwọn òṣèré yẹn síbẹ̀ fún yín láti mọ̀. So èmi àti yín àjọ wá fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Èmi á sọ ẹ̀kọ́ tí mo kọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àtúpalẹ̀ ni àwa máa ń ṣe lórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Ọpẹ́yẹmí Onítàn TV náà ṣì ni èmi tiyín náà ni, Alárìnká of YouTube one. Èmi náà ṣì ni. Mo wá fẹ́ kí ni kí ẹ ṣòrògbò ìkànnì yìí, bẹ́ẹ̀ ṣe support mi, bẹ́ẹ̀ ṣe gbárùkù tì mí ní orí ìkànnì alákọ̀ọ́kọ́. Mo nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe níbí báyìí náà nìyẹn. Ẹ̀yin tèmi, ibi tẹ́yin tí ń rówó ra data sẹ́ ẹ, owó náà ò ní wọ́n yín o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Rere lójú owó ń rí, ire báyìí lójú yín màmá rí. Ẹ̀yin tèmi, ẹ ti mọ̀ mí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ support ọmọ yín. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ máa gbádùn eléyìí yàtọ̀, torí wípé màá máa fi àwọn nǹkan tí ó jẹ́ wípé ó máa jẹ́ kí ẹ tún máa rí àwọn nǹkan míì bẹ́ẹ̀ ni ní orí ìkànnì yìí. Nǹkan tí a fẹ́ máa ṣe ní ibí báyìí nìyẹn. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ ṣé gidi gan ni. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Mo máa fi eléyìí, fọ́nrán yìí sí orí ìkànnì alákọ̀ọ́kọ́ láti lè jẹ́ wípé kẹ́ mọ̀ wípé Ọpẹ́yẹmí ò tí ì lọbì kankan, àmọ́ mo ṣì wà lórí YouTube yìí náà. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, orí yín ò ní gbàbọ̀dè. Ẹ̀yin á máa ṣẹ́yọ láàrin ẹgbẹ́ ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, mo ní kí n ṣàdúrà fún yín náà ni. Ẹ̀yin tèmi, ẹ máa retí fọ́nrán mi tó ń bọ̀ lọ́nà. Review náà la ṣì máa máa ṣe, àmọ́ ẹ máa rí ní ìyàtọ̀. Ọ̀nà eléyìí ó ṣe kí ó yàtọ̀. Ẹ má jẹ́ kí n tún dènà pẹ̀lú kí n má torí àwíjàre, mi ò ní torí àwíjàre kí tán tán lẹ́nu. Ẹ má jẹ́ n gbà kókó yín. Ẹ máa retí fọ́nrán mi tó ń bọ̀ ní ọ̀la. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ ṣé gan ni. Ó ṣe kí ni ẹ, ó dàbọ̀.